Ẹjọ́ Tinubu, INEC gba ògbóǹtarìgì lọ́ọ̀yà mẹ́sàn-án láti kojú Àtìkù pẹ̀lú Òbí. Àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, ti sọ pé àwọn ògbóǹtarìgì lọ́ọ̀yà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti gbà láti wá ṣègbè lẹ́yìn àjọ náà lórí ẹjọ́ tí àwọn kan pè lórí èsì ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù keje ọdún yìí, níbi tí wọ́n ti kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí. Ààrẹ ẹgbẹ́ àwọn adájọ́ nílẹ̀ yìí tẹ́lẹ̀, Abubakar Mahmood, ni wọ́n sọ pé yóò ṣáájú ikọ̀ àwọn lọ́ọ̀yà ọ̀hún bí ẹjọ́ náà bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Lára àwọn lọ́ọ̀yà yòókù tí wọ́n ti fìfẹ́ hàn pé àwọn nífẹ̀ẹ́ sí iṣẹ́ náà ni àwọn bíi Ọ̀gbẹ́ni Stephen Adeyi, Olúwakẹ́mi Pinheiro, Mainaya Hussein, Abdullahi Aliyu. Yàtọ̀ sáwọn lọ́ọ̀yà tí àjọ INEC lọ pè níta kí wọ́n wá ṣèrànlọ́wọ́ fáwọn, wọ́n tún mú mẹ́rin lára àwọn àgbà lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn tẹ́lẹ̀. Lára wọn náà ni Garba Hasan, Musa Atta pẹ̀lú Obi Patricia. Gbogbo àwọn lọ́ọ̀yà wọ̀nyí ni wọ́n jẹ́ amòfin àgbà lẹ́ka ètò ìdájọ́ táwọn olóyìnbó ń pè ní Senior Advocate of Nigeria. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní kété tí àjọ INEC kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí nínú ètò ìdìbò náà ní òǹdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Alhaji Atiku Abubakar, òǹdíje dupò lẹ́gbẹ́ Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, òǹdíje dupò lẹ́gbẹ́ The Action Alliance, Solomon Okagbuan, òǹdíje dupò lẹ́gbẹ́ Alliance People Movement, Oje Chichi, ti lọ pẹjọ́ kòtẹ́milọ́rùn kan tí wọ́n sì sọ pé kí àjọ INEC fagilé gbogbo ìbò náà, pé kí wọ́n tún ìbò míì dì ní kíákíá. Lórí ẹjọ́ tí wọ́n pè, àjọ INEC ní àwọn pàápàá ti gbáradì sílẹ̀ fún irú nǹkan bẹ́ẹ̀, àti pé owó tó tó bílíọ̀nù 3 náírà làwọn ti gbé kalẹ̀ fún ẹjọ́ náà. Àmọ́ ṣá o, àjọ INEC ní kì í ṣe ẹjọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ṣoṣo làwọn lọ́ọ̀yà náà máa ṣiṣẹ́ fún. Wọn yóò tún ṣiṣẹ́ lórí àwọn ẹjọ́ tó bá ṣe pàtàkì táwọn olóṣèlú bá pe àjọ INEC, wọn yóò sì ṣojú àjọ náà nílé ẹjọ́. Ó lé dáadáa ní ẹjọ́ 100 tí àwọn ẹgbẹ́ òṣèlú àtàwọn ọmọ ẹgbẹ́ wọn ti pe àjọ INEC báyìí. Èsì ìdìbò tí àjọ INEC gbé jáde ọ̀hún lohun tó ń bí wọn nínú. Ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí ni àjọ INEC kéde rẹ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wọlé nínú ìbò ààrẹ ilẹ̀ yìí tí wọ́n dì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.